Ìgbòho Òòṣà.
Ó dámì.
Ṣé kò ń ṣe ní ìlú Ìgbòho la wà yìí ni?
Ìlú Ìgbòho la wà.
Ìgbòho Òòṣà.
Ó ọba dámì.
Mo kí ìkàlẹ̀ àwọn àgbàlagbà. Mo gbé kíkí mi látòrí Balọ́dẹ. Ìyámọ̀dẹ. Gbogbo àgbàlagbà tó wà ní ìkàlẹ̀ ń bí. Mo kí bàbá mi, bàbá Aṣípa. Mo wá fi gbogbo àwọn àgbàlagbà ní ìkàlẹ̀ yìí, mo fi wọ́n kí olúwa mi Májàsọ́lá Ìgbòho Òòṣà.
Òòṣà.
Bàbá tí Ọlọ́run kó sínú láti jẹ́ kí àwọn ọmọ kóòtù òjíire kójú wa ó là, láti lè gbìyànjú àti bọ́ kúrò nínú àhámọ́ àwọn tí wọ́n so wá pọ̀ mọ́, tí èdè wa àti àṣà wa àti ìṣe wa ò papọ̀ mọ́ra. Mo kí bàbá yìí lọ́pọ̀lọpọ̀. Mo wá kí ẹ̀yin aráalé pé ẹ kú àmúlélọ́wọ́ bàbá Májàsọ́lá Ìgbòho Òòṣà. Ẹ kú gbogbo ìgbà, ẹ kú àṣojú, ẹ kú àṣẹyìn bàbá. Ẹ kú tẹ̀lé bàbá wa Májàsọ́lá Ìgbòho Òòṣà.
Òòṣà. Ìgbòho.
Òòṣà!
Ìgbòho.
Òòṣà!
Ọba dábì.
Iṣẹ́ rẹ̀ tẹ̀síwájú.
Ẹ rí bàbá wa Májàsọ́lá Ìgbòho Òòṣà, bàbá ní ká máa ròyìn wọn. Kí ló fi sú, kí ló fi mọ́ àlẹ́ ìlú wọn tán. Ẹnìkan máa ń sọ fún mi yóò ní àwọn ẹbí ìgbà tiwa. Òun ni bàbá wa ní Májàsọ́lá Ìgbòho Òòṣà jẹ́. Kọ́lọ́run má pa bàbá yìí fún wa. Èmi máa ń ṣe àdúrà kan fún bàbá ní kọ̀rọ̀ àti ní gbangba. Pé ẹ̀mí bàbá ń wúlò fún wa lórílẹ̀‐èdè Yorùbá, kọ́lọ́run má kan nígbà wá. Àlàáfíà tó péye kọ́lọ́run bá ṣe fún bàbá. Wọ́n kí gbogbo akú ọdún. Àwọn tá a ṣe léyìí, á ṣe tẹ̀mí. Gbogbo àdúrà tí àgbà ń bí lónìí yóò jẹ́ ìtura fún gbogbo wa o. Ilẹ̀ Yorùbá táwa ń pòǹgbẹ rẹ̀ láwọn olókèrè yìí yóò sojú gbogbo wa. Mo fẹ́ gbogbo wa lọ fi ọkàn balẹ̀. Gẹ́gẹ́ bí àwọn Májàsọ́lá Ìgbòho Òòṣà fi ń fi wá lọ́kàn balẹ̀. Táwa náà sì fi takuntakun nínú iṣẹ́ tí wọ́n ń ṣe. Pé gbogbo làálàá wa láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, lọ́tùn lósì lórí kílẹ̀ Yorùbá ká lè bọ́ kúrò lóko ẹrú, ká lè dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, gẹ́gẹ́ bí ẹ̀yà tí Ọlọ́run ti pè wá láti ìgbà ìwáṣẹ̀. Láìpẹ́ láì jìnnà.
Wò wá, ń wò wá, wọ́n live ń wò wá, ẹ ṣe ń sọ̀rọ̀ báyìí.
Orílẹ̀-èdè tá à ń pòǹgbẹ rẹ̀ yóò wá sí ìmúṣẹ láìpẹ́. Mo kí gbogbo wa, a kú àtàárọ̀. Láì ní gbà wá ní àkókò tí bàbá wa Májàsọ́lá Ìgbòho Òòṣà, ààyè wọn ò tó wà létí ìgbọ́. Kí wọ́n bá sálámà sí gbogbo ilé, kí wọ́n kí gbogbo wa kú àtàárọ̀, kí wọ́n kí wa kú ọdún ṣe kò rọrùn.
Bàbá mi, kò ní bàjẹ́ fún yín, kò ní bàjẹ́ fún yín láti ìlú wa.
Ṣe àdúrà ilẹ̀ Yorùbá ó lè tùbà, ó lè tùṣẹ. Mo gbà á ládùúrà pé gbogbo ìgbìyànjú wa, Ọlọ́run ò ní jẹ́ kó já sásán. Wọ́n wá kí coordinator wa nínú ìlú Ìgbòho. Ẹ kú àkójọ. Ẹ kú ìfẹ́ ìran. Ọlọ́run ò ní jẹ́ ó bàjẹ́. Orílẹ̀-èdè Yorùbá tá à ń gbòǹgbẹ rẹ̀ yóò ṣojú ẹ̀mí gbogbo wa. Mo kí wa kú àtàtàárọ̀.
Yorùbá Nation! Yorùbá Nation!
No going back!
Ìgbòho!
Òòṣà!
Ìgbòho!
Òòṣà!
No retreat! No retreat! Sọwọ́ sọwọ́! Sọwọ́ sọwọ́!
Lábẹ́ bí wọ́n ṣe ń pe bàbá wa Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, Láti pé bóyá wọ́n wà ní orí ẹ̀rọ ayélujára láti kí gbogbo wa pátápátá bí a kú àtàárọ̀ tá a fi lé tí a fi ọ̀nà ẹ wá sílẹ̀. Àwa tá a wá láti odidi ìlú Ṣakí, àwọn tó wá láti Ìràwọ̀ àti gbogbo àwa tá a wà ní ìlú Ìgbòho níbi tí wọ́n ti fi orí bàbá wa Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà tí wọ́n ti fi sọlẹ̀.
Òòṣà.
A kí gbogbo wa pé a kú àtàárọ̀. A kí gbogbo wa pé a kú ìfọwọ́sowọ́pọ̀, a kú nífẹ̀ẹ́ ìran wa. Torí pé èmi ń sọ̀rọ̀ kan látàtàárọ̀ gẹ́gẹ́ bí ìránṣẹ́ gbogbo wa ní Òkè Ògùn wípé inú mi dùn púpọ̀ torí pé iṣẹ́ wa ti yọ nínú Ìgbòho. Bàbá wa Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, gbogbo bí Koiki Media ṣe ń gbé, bàbá ń ṣe ọwọ́ sí wa báyìí pé a ṣe wọn akó àkínṣe. Kódà nígbà tí bàbá wa ń fi bàbá wa aládùúgbò ní wọ́n pé ọmọ ládé ládé Aláàfin
We are thank God for today, for the celebration to our Yoruba nation.
Bàbá wa sì báyìí
I appreciate for our father.
ẹ ṣeun. Gbogbo ẹ̀yin bàbá la mọ rírì.
Hey, Igboho Òòṣà. I love my dad very well because he do many things about of Yoruba land.
Ọlọ́run jẹ
Very, very, very good. Because may we see Igbo land that all the things we are doing today
Pé Ọlọ́run orí ńlá ló ṣe fún yín.
is very good. So Igbo land today, dem dey okay. Can you see my brother? So mo dúpẹ́ lọ́wọ́ daddy mi Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, bàbá bàbá. So èmi lélẹ́yìí, Ìgbòho Àbújá, kò sọ́mọ náà ní gbogbo Àbújá láti Kubwa tó fi dé Ṣùbà tó fi dé Lùgbé, òun lélẹ́yìí. Mo sì make sure yìí pé èmi mo fẹ́ jà fún bàbá mi Sunday Adéyẹmọ. So tá a bá tún wo Ring Road nìbàdàn, ìjọ kan nínú àwọn ògbóǹtarìgì tó fi dé Mobil. So mo dúpẹ́ lọ́wọ́ bàbá fún ìfẹ́ tí ó fi sí ilẹ̀ Yorùbá. So orúkọ tèmi ní Ayégbájẹ́jẹ́. Orúkọ tèmi ní Ayégbájẹ́jẹ́ Abdulrasheed Ṣàngó lọ́la. After Ṣàngó, kò sí Ṣàngó mọ́. Olúkòso Arẹ̀kújáyé.
Àyàrá náà.
Akí bàbá pé wọ́n ta fẹ́ gbọ́ lọ́wọ́ jẹ́ kó sí láyọ̀ àtàlàáfíà. Àwọn ọmọ ológun wa wà pẹ̀lú aṣọ yẹn gẹ́gẹ́ bá yẹn ṣe yìí náà yẹn dùn sí òyìn tá a bá tún máa sí lẹ́yìn ilé ìlú àdùnkù báyìí lọ. Ẹ̀gbọ́n ẹ ṣe àmọ́.
Láṣẹ Èdùmàrè. Gbogbo yín pátápátá ní ká dúpẹ́ lọ́wọ́ yín tẹ gbà wá tọwọ́ tẹsẹ̀ látàárọ̀. Àwọn kí àwọn bàbá ẹ ṣe bàbá mi àgbà yóò dalẹ̀ ẹ wá ṣe padà lẹ́yìn bàbá wa Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ọlọ́run ní padà lẹ́yìn Ìgbòho. A kí ìyá wa tí wọ́n ń jẹ́ ìyá fún bàbá wa Adéníyì Adéyẹmọ.
Ìyá Ìgbòho Òòṣà. Ìgbòho Òòṣà.
Koiki Media bring the world closer to your doorstep.
Ọlọ́run bá wa dúró tì yín. Ọlọ́run ní jọ́ bàjẹ́. Wá kí gbogbo àwọn tá alájọ ṣe Yorùbá Nation ní Olópé Local Government.
Yorùbá Nation. No going back. Yorùbá Nation. No going back. Yorùbá Nation. No going back.
Ìmọ̀ràn méjì àbí mẹ́ta lèmi fẹ́ gbà wá. Gẹ́gẹ́ bí ohun tí àwọn àgbàlagbà gba àwa náà níjọ́ ta tẹ̀sẹ̀ bọ́ odò. Tí wọ́n sọ fún wa wípé ẹsẹ̀ lẹ́ti pé gbogbo yóò ẹ gbọ́dọ̀ kí bí òtútù mọ́ o. Bàbá wa Sámsì Àlàbí ojú àwọn bàbá àgbàlagbà, bàbá dáadáa. Bàbá wa pè wọ́n jọ́nà lọ́rùn, wọ́n lẹ́yìn ọmọ yìí. Ohun tí alẹ́ fẹ́ ṣe yìí, bàbá wa dé ní Adéyẹmọ Ìgbòho sábẹ́nu òkú jọ́nà. Àwọn olórí burúkú wò tí ì mú wọn gbà náà. Wọn ò sì rí wọn mọ́, adúpẹ́ fọlọ́run. Ẹ̀rí ni ó kéré nú ẹni tọ́lọ́wọ́ ṣerú oore tó ṣe fún bàbá wa Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho. Bí ọ̀kẹ́ bá tiẹ̀ ń dẹ́rù mọ̀ yí gbogbo fẹ́ǹsì, ìwọ náà jẹ́ wọ́n wá gbogbo fẹ́ǹsì.
Ìwọ náà Wọ́n gẹ́ fẹ́ rí ilé.
Apá kan Yorùbá, apá kan Fúlàní.
Tọ́ lábẹ́ bẹ́ẹ̀, wọ́n ti jíṣẹ́ bàbá wa Adéníyì Adéyẹmọ Ìgbòho ṣàfihàn.
Wọ́n ní ká kí gbogbo ilé, wọ́n bẹ ní inú ìpàdé báyìí, wọn ò lè ráyè àti bá wa sọ̀rọ̀. Tó bá já sí pé látàárọ̀ ni wọn ò bá rí wa bá sọ̀rọ̀. Àmọ́ wọ́n ní ká kí gbogbo ilé báwọn rí gbogbo ohun tá a ṣe, àwọn ọmọ rírì wa o. Ọlọ́run ọba wa dúpẹ́ fún wọn. Wọ́n ní ká sọ fún yín pé ohun tẹ́ ẹ ti ṣe yìí, bàbá wa Àkékù, ẹ rí ẹ ti kẹsẹ̀ bodò báyìí. Ẹ gbọ́, ẹ ti kẹsẹ̀ bodò ábí olú ọmọ kọ̀mọ́dà tẹ fún wa ní oore pé ẹ ti kí ẹsẹ̀ bodò báyìí. Ẹ gbọ́dọ̀ kígbe òtútù mọ́ o. Ẹ rí bàbá wa Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà.
No going back.
Gbogbo ohun tó ṣẹlẹ̀ sí bàbá Bàbá rẹ̀ sọ fún wọn wípé no going back, no going back.
No surrender.
Àwọn kí àwọn lọ́rọ̀ kọ́mọ Yorùbá kò nínú ọ̀yà, nínú wàhálà, nínú ogun àwọn adarẹ̀jẹ̀, àwọn darandaran tí wọ́n ń pè ní darandaran. Ẹ rí àwa la nílẹ̀, a lè dáko mọ́.
Á padà dà wọ́n lùgbó náà.
Àwa la nílẹ̀, a lè ṣe ohun tó fẹ́ lórí ilẹ̀ wa mọ́. Ẹ rí lọ́jọ́ àná, ẹ̀yin bàbá wa, tẹ́ ẹ bá lo oko, tẹ́ ẹ bá gbọ́ wúrú, ẹ yá nìkan ẹ fi pagala àbí kẹ́ fi pèkúlù ni. Lónìí tó bá gbọ́ wúrú, tó bá ti wẹ̀yìn tó rí kẹ̀kẹ́ tètè fẹsẹ̀ fẹ́. Tó bá dúró, wọ́n mọ̀ béèrè ránṣọ ohun tí àti ìrẹ́bí èèyàn tí ì ṣiṣẹ́ bí wọ́n mọ̀ béèrè lọ́wọ́ èèyàn. Ọlọ́run ní já kọ́wọ́ àwọn agbónipa, àwọn agbónipa wọ́n lá wípé ìjẹ́bẹ̀ Ọlọ́run. Wọ́n láwọn tí wọ́n tẹ̀ lù Ìgbòho dé ńlá Ògún lákàáyé oṣù mọ́lẹ̀ òní òní ló tẹ̀tẹ̀wẹ̀ lọ́sọ̀ lójú àdúgbò fúnra. Adáńgọ́lọ́jọ́ ògùn ní ogun kókó odò tí ń ró wìnìwìnì tá a ṣe lónìí, àmọ́ ọmọ Ògún lájà ní jẹrin Ògún láṣẹ Èdùmàrè. Mo kí gbogbo wa lábẹ́ bẹ́ẹ̀, àwa ń fi èyí ṣèlọ, á sì fi èyí dágbére fún gbogbo wa. Ìgbà táwọn àti wọn pàdé, àmọ́ pàdé ní àlàáfíà àtẹ̀gbẹ́gbẹ́ àtàlàáfíà rẹ̀. Àwa ní sùúrù ẹ̀ ní kúrò aburú sí wa, àwọn náà ní gbúrò bànújẹ́ sí. Òkú la gùn wáyà yìí, ọlọ́run ní jókòó bẹ̀rẹ̀ wa nílẹ̀. Àwọn ọ̀tá wa lè gbóògùn nílẹ̀. Láṣẹ Èdùmàrè. Àwọn gbogbo pátápátá nílùú Ìgbòho. Ẹ kú sùúrù, Ọlọ́run ó ṣe tó bá wa tẹ̀ ní sùúrù. Ẹ dákun, iṣẹ́ ló dé yìí o, ẹ dákun o, ẹ bẹ̀rẹ̀ abẹ̀yìn àrò bàbá wa balọ̀jẹ, ìyá wa mọ́tẹ́, bàbá wa àti bàbá wa, gbogbo yìí ni mo bẹ̀. Ohun tó ṣẹlẹ̀ lónìí, mo fẹ́ kẹ́ bá wa ṣiṣẹ́ lórí rẹ̀. Ọlọ́run ò ní jẹ́ ayé èdè ayé èdè ayé ò ní dì wá o láṣẹ Èdùmàrè pẹ̀lú àwọn tó tẹlẹ̀ ìlú Ìgbòho. Àwọn yìí ṣe ìdágbére ògbógbò wa onígbò ọ̀dàlẹ̀ ilé ẹ̀kọ́ ó sì gbò wá kò láṣẹ Èdùmàrè. Ẹgbẹ́ chairman alága, chairman alága, ojoojúmọ́ ní ìbéèrè rẹ̀ ṣé wọn ò ní fẹ́.
Chairman alága, chairman alága, ojoojúmọ́ là ń béèrè rẹ̀, ṣé wọn ò ní
Chairman alága, àbúrò ọmọ, ọmọ fífa ìlú èrò. Gbogbo Yorùbá yẹ̀sán pátápátá. Chairman alága, chairman alága, ojoojúmọ́ là ń bèrè rẹ̀ ṣé wọn ò ní fẹ́ nílé. Àmì chairman alága, chairman alága, ojoojúmọ́ là ń bèrè rẹ̀ ṣé wọn ò ní fẹ́ nílé. Chairman alága, àbòbò ọmọ. Ọmọ tó ń bẹ̀rẹ̀ ìwé oríṣiríṣi ọ̀nà kò lọ́wọ́. Chairman alága, chairman alága, ojoojúmọ́ là ń bèrè rẹ̀ ṣé wọn ò ní fẹ́. Lábẹ́ chairman alága, sẹ́kẹ̀tì ẹgbẹ́, bàbá mi láti ìfújìmọ̀, láti ìfújìmọ̀ ọ̀fẹ́.
Adékúnlé Bàbáwé Fáṣàmánù ń tọ́ Yusufu Fatihu mọ gbọ́ nínú ẹnu mi. Chairman alága, chairman alága, ojoojúmọ́ làwọn béèrè ọ̀run ṣé wọn ò yí fẹ́ lé.
Jámánù alága, Jámánù alága, ojoojúmọ́ là ń béèrè rẹ̀, ṣé wọn ò jíṣẹ́ lé.
Chairman alága, chairman alága,